Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sílẹ̀ olórí gbogbo wọn ṣe update ni táwọn ṣe show wọn kàn búra wọn díẹ̀ wọn á lọ. Olórí wo ló ń jà mọ́ sí? Yes, stone. Olórí wo ló ń jẹ́? Ẹ̀ notice kan tí mo rí ni gbogbo wọn pátápátá tí mo ṣe rí pátápátá, àwọn ọkọ ẹni tó ń ṣe wọ́n èmi nìkan ló ṣì ń jà, kò sí olórí kankan tó ń jà mọ́. Ọmọ tẹ́sán pé kò ṣe kìíní, ta ló bá jà? Ẹ sọ ni tó fèsì, ó máa fèsì ọba ńlá because ẹ mọ ọjọ́ ní kìíní ni ọjọ́ méjì tó dẹ̀ di fèsì lẹ́yìn yẹn ṣẹ́ni kó tún ṣe mọ́, ó tún ti move on. Ìkọ́ tó ń pè ní maturity nìyẹn. This skin of a fracas yẹn kọ́ ni àbájágun yìí. Ìgbà míì tá a bá ń ṣe nǹkan, ó yẹ ká máa ṣẹ́ẹ̀kì ara wa pé òkè ta ló tiẹ̀ ti ń ṣe gbókíní tó ń ṣe yìí ná? Kò sí. Àsìkò yìí yẹ kẹ́ máa lọ cruise ni, kẹ́ máa ṣeré, kẹ́ máa lọ wọ̀ wọ́n èèyàn, kẹ́ máa lọ wò wọ́n. Àsìkò tẹ́ wáyé, àsìkò cruising ni. Àsìkò ká mú gangan, ká máa náwó kan fún àwọn èèyàn kankan máa gbá wa, àsìkò yẹn ti kọjá. Àsìkò tẹ́ máa fún àwọn èèyàn kan lówó ẹ maturity ló ní ló nídìí sí. Àsìkò tẹ́ máa lọ fún àwọn kan lówó, lọ bá mi blog lágbájá, lọ bá mi wálé ẹ̀wà. Àwọn ẹmọ lẹ́yìn yín ló ń ṣe nísìnyí. Àwọn ọmọ tó yẹ yín, ẹ̀yin ẹ ti, ó yẹ kẹ́ ti bímọ sílẹ̀, ó yẹ kẹ́ ti bí. Àsìkò tẹ́ wà yìí, àwọn tẹ́ bí sẹ́yìn dà? Tẹ́ bá lọ wo ọ̀rẹ́ mi, ó ti bí àwọn ọmọ kan sílẹ̀. Tẹ́ bá lọ wo ọmọ tó bí sílẹ̀, mo rí gbogbo ọmọ ẹ̀, mo ṣàfọ́lò wọn. Àwọn náà ń ṣe update, àwọn náà ń ṣe nǹkan mi ò máa lọ ṣe ẹ̀. Ẹ lọ wé AJT, nǹkan tó àwọn ọmọ tó pọ̀ sílẹ̀, àwọn náà ń ṣe. Ọmọ olè yìí bí sílẹ̀ tó yẹ pé àsìkò tẹ́ wà yìí, àsìkò tẹ́ nísìmí ni, tó yẹ pé àsìkò tẹ́ pé ẹ̀yin ẹ ti bí ọmọ sílẹ̀, ọmọ tẹ́ bí sílẹ̀ dàkóṣe ọmọ nínú yín o. Ọmọ tẹ́ bí nínú gbogbo fracas gbogbo yín jọ jẹ yìí dà? Ẹ gbọ́dọ̀ ní ọmọ kan tẹ́ bí tó yẹ pé òun yẹn máa pa á, ó sì ní ọmọ kan. Ọmọ tẹ́ bí dà? Kò sí. Ẹ gbọ́dọ̀ ní kan ọmọ yẹn tẹ́ máa bí tẹ́ ẹ nídìí gbogbo nǹkan tẹ́ ń ṣe sí mọ́, nǹkan tẹ́ ń ṣe sí ẹ kò lè rò pé ah, 2 years ago ọyọ kan ti bú mi. 2 years ìyá tẹ́ ẹ máa gbédègbè ọjà ń sàn ìgbà 2 years ago ni o. Tẹ́mi yóò tẹ̀ mọ́ pa ẹ̀ tí mo yẹn ṣe rán pa gbédègbè ẹ̀ pé kí ló jọ ṣe yín, torí mo rí pé kò sí mi tiẹ̀ mọ̀ pé yẹn ni à 2 years ago ẹlẹ́sìn jàjà 5 years ago, gbogbo òye ti lọ. Ìtẹ́ máa jọ roṣọ́ sí àròsọ ni, because ṣẹ̀ṣì rántí kinní yẹn ni kí wọ́n bẹ́ẹ̀ lọ́ọ́ bí nǹkan tó ṣẹlẹ̀ ní 5 years ago, máa wò bẹ́ẹ̀ wèrè ní ẹ̀yìn, kí ni máa rántí fún. Maturity ló kù sí i. Kò sí àwọn wọlé tún rí tán tún jà. Àwọn ìjà táwọn yẹn dẹ̀ ń jà sí, ìjà personal ara wọn ní báyìí, kò ń ṣe ìjà orí bíbà yìí mọ́. Kò sí fracas tẹ́ ń pè tẹ́ ń sọ, ó ti kú òlẹ̀. So if you want to touch, you can bring on that fracas. It's a lie, you cannot. Lórí fracas kò lè nísinmi láyé máa fi wọ́n mi wo ló wọ́n ṣe olórí fracas kan lọ. Ẹ go, ẹ ti ná àwọn èèyàn, ẹ ti ní polówó, ẹ ti ṣe gbogbo ẹ. There is something tẹ máa ẹwọn èèyàn ń gbádùn yín. Cruise tẹ máa ṣe yẹn, everybody ń gbádùn yín. Ẹ bá wá ṣe cruise báyìí, mi màmá yẹn máa rẹ́rìn rẹ́rìn ni, ẹ ń pa àwọn èèyàn lẹ́rìn. But ẹ bá tún ti ń gbélé sí ẹ náà nípa àwọn èèyàn máa tún sẹ́yìn gbà á. Àwọn kan lè sọ fún yín ní ọmọ èmi lè sọ bọ́yẹ̀ wá yẹn. Àwọn gan ò pé kí ló tún gbélé yìí wá, àwọn gan kan sì kí lè léyìí. Wọ́n ti dánwò lè dé kó ẹ fẹ́ pa wọn, ẹ fẹ́ yí mọ́ èmi lọ́rùn. Mọ́ èmi ò lè mọ́ èmi, ẹ má lọ sẹ́kọ̀ọ́, ẹ má dà wọn lóhùn. Ẹ nídìí gbogbo ẹ̀ mọ́, ẹ ti dàgbà, ẹ̀mí ní ẹ nídìí ẹ o. Àwọn àgbàlagbà ti kún ọ lórí social media tá a ti ń pè wọ́n ní màmá màmá màmá. Wọ́n lè jà, bọ̀tọ̀ wọn jà ẹjà tẹ́ ń jà sí ìjà 2 years ago lẹ́wà jà báyìí. Mi ò máa rírú ẹ̀rù, kí ló dé? Ẹ fi jà 2 years ago ẹ jà o. Èmi Nìkẹ́ má jà, máa fi yín rojọ́ ń bí torí tẹ́ bá jà bámu ibẹ̀ fi yín rojọ́, máa fi yín rojọ́ ni. Mọ́ ìmí, mọ́ ìmí ni o. Excuse me, ẹ má bu mọ́ ìmí o. Ẹ bá bu mọ́ ìmí, èmi lẹ̀ ń bú. Ẹ má bu mọ́ ìmí o, mọ́ ìmí ni o. Èmi mo adopt wọn o. Ẹ má bu mọ́ ìmí o. It's my money. We grew together, we go together, we do together, we love together. I love you, mọ́ ìmí. We grew together, we love together. Láyọ̀ àárí ni client yín lọ wọ́n. Èmi adopt ẹ̀ yìí ni. Láyọ̀ àárí stubborn client yín ni wọ́n, wọn ò ní jù yín lẹ̀ mí ìrúrú ẹ̀rẹ̀. Client yín lọ wọn, ó sì mú ọmọ ọ̀rẹ́ mi yẹn ló ti sọ yẹn náà di client. So mo ríre adé dúpẹ́ lọ́wọ́ àmọ̀rí ọ̀ ní wọ́n ti fi ẹ́ lẹ̀, wọ́n fi dúpẹ́ lọ́wọ́ mi, wọ́n ti fi ẹ́ lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, torí pò ṣeun, torí pò ṣeun, gbogbo ènìyàn ò dúpẹ́ lọ́wọ́ bàbá. Àmọ̀rí àmọ̀rí. Mo rí èèyàn kan tó blog ọmọ Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ nídìí ẹ má blog ẹni ọmọ kankan. Ẹ jọ ọmọ kúrò ní nǹkan tẹ́ ń ṣe. Ẹ má fi ọmọ sí ẹ bá. After all, ó ṣàtìtẹ́, ó ti jù ú lẹ̀, ó ti ṣe bó ṣe ń ṣe, ó ti ń lọ. So ẹ gbogbo ẹ má blog ọmọ ẹ. Dẹ̀nà ọmọ ọlọ́mọ kan lẹ́ lọ blog, lè má jọ ọmọ bá dẹ̀ jọ ọmọ ẹ náà ni. Ẹ má blog ọmọ ẹ. Ẹ má ṣe yẹ ṣe pé ẹ ti ẹ gbọ́ díẹ̀ sọ alẹ́ ẹ ṣe. Ẹ̀yin ọ̀rẹ́ mi àtẹ̀yìn tẹ̀ ń bá tí mo ta lọ bẹ̀, àwọn tí mo lọ bẹ̀ náà, bó tẹ̀ ṣe kọ́kọ́ yín sọ̀tì mi o, ṣe mo kẹ́kọ̀ọ́ bú mi. Àmọ́ rí, get out in my inbox, get out. At the end of the day, we agree to disagree, we disagree to agree. Bí àmọ̀rẹ́ ṣe máa ṣe nìyẹn. I don't bínú. I will agree and disagree and disagree to disagree. Ṣo sí ọ̀rẹ́ mi, good night, good night jàre, mi náà máa tó lọ sìn. Thank you, Medina Adébímpé, love you, ìyá mi. Ṣó ti yé yín? So ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká máa lọ. Tó bá di láàárọ̀ la, a lè wá ṣe routine wa, but mo ní ọjà tí mo fẹ́ tí bá ti lọ bí iṣẹ́. Normally kò yẹ kí n lọ bí iṣẹ́ lọ́lọ́, yẹ kí n lọ park ọjà ní, but máa wo bí ṣe máa ṣe, máa bí ṣe máa ṣe. Ọjà yẹn ti pọ̀ jù lẹ̀, ti pọ̀ jù. Báàgì yẹn kò dé síbẹ̀, mi sí páàkì kankan. Èmi dẹ̀ ti ń béèrè nǹkan tó yẹ pé òyìn bí méjì kan ti fún mi lówó gan. Ṣé mi ti náwó wọn jẹ gan? Bí ṣe ń jáde níjẹta, mo pàdé nìyẹn ló lọ fún mi lówó. Mi mowó délé, àtọjú èrè àtowó ni mo ná pọ̀. Kí nìyẹn ò dẹ̀ dá. Good night, Amore, thank you. Good night, Ogun Saki. Ẹ̀yin ọ̀rẹ́ mi, good night. Ṣẹ́bí nínú oṣù February, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa, oṣù oríire, oṣù bùkún, oṣù ìyanu ló máa jẹ́ fún wa. Ẹ má bá yàn já o ibi tó bá ti ń jà. What are you selling, Amore? Mo ń ta àwọn gbogbo nǹkan tẹ̀ ń lórí mi yìí tẹ má rí yẹn bọ́. Mi ò kí ń tajà mi online, máa ń tajà nínú city mi ni. Mi kì í tajà online. Online marketing ó dáa. Ọ̀rẹ́ mi Akásùn Ayọ̀, thank you. Online marketing kò dáa. Ìdí àti súnmọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi, mi ń tajà mi online. Àwọn tó bá mọ̀ mí nìkan mọ̀ mọ̀ nǹkan tí mò ń ta. Mi kì í tajà mi online. Then ẹ má gbàgbé yìí, tẹ́ bá fẹ́ ra cream, a ṣe ń polówó cream náà o. Tẹ́ bá kọ̀ nídìí any cream, ẹ kọ̀ wá sínú inbox mi. Mi ò polówó fún ní cream alákọ̀ọ́kọ́ yẹn mọ́. Oní cream tí mò ń lò tẹ́lẹ̀, tí mo fi ń lo ẹṣẹ́ the skin mi, òun ni mò ń lò. Ní àwọn èèyàn tó ń wá ń béèrè lọ́wọ́ mi, àwọn ni oní cream tí mò ń ṣe tẹ́lẹ̀. Wọ́n náà fẹ́ ṣe, mi ò kí náà pé gbà yẹn náà fẹ́ ṣe kíní kan ṣàṣọ. So ó difficult fún àwọn èèyàn láti máa lọ sí online. Online kíní ni wọ́n. So kíní yẹn rọ mọ́ orí kíní mi dẹ́gbẹ́ kí mi náà tó yọ link yẹn ó pẹ́. So link lẹ máa, àwọn èèyàn dẹ̀ rí wọn understand. Ẹ máa ní kẹ́lòmíì tẹ link, wọ́n tún máa wá béèrè lọ́wọ́ yín. Ẹ̀yìn àtẹ àlọ́ èmi kọ́ mò ń ta, ẹ lọ bá àwọn táwọn dẹ̀ rí, àwọn náà tún ráyè. Ẹlòmíì àtẹ link, á tún wá bá mi àtẹ link, àárí kíní kan. Èmi mọ bó ṣe ń ṣe link market. Oní link market, mi ò ní parọ́, mi ò mọ̀. Tí bá ní mo mọ̀ nígbà mo ti ṣe èmi náà, ìgbà kan mo béèyàn kan try kí n lọ bá ṣe link yẹn, ẹni yẹn fẹ́ mi ẹ̀ṣẹ̀ ń pè wọ́n ni, wọ́n ẹ̀ṣẹ̀ lọ bẹ́ẹ̀ nìyẹn ni. So ó gbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n tó lọ ta tèmi, kí n tó lọ síbi iṣẹ́, kí n tó máa wá rojọ́. So ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá ra cream ní last month, thank you. Àtẹ̀yìn tí ẹ message mi tí mi ò dá lóhùn, tó ní cream mi ò dá lóhùn, ẹ má bínú. Àtúnṣe máa wà nínú month tá fẹ́ wà, tá fẹ́ wọ̀ yìí. Àtúnṣe máa wà nínú month yìí, àtúnṣe máa wà. I need cream. Ẹ wá sínú inbox mi, máa fún yín ní nọ́mbà ẹni yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n bá yín jọ sọ̀rọ̀ báwo ni skin yín ṣe rí. Tó ti yé yín. Tẹ́ bá lọ wo sister mi kan, máa fi wọ́n polówó cream wa náà ló ń sìn. Ẹ bẹ mọ sister mi tó wà lórí bí ṣe bẹ mọ sister mi, cream wa náà ń lò. Ẹ lọ wo skin wọn. And she's trying to máa fi wọ́n polówó. Ẹ lọ wojú sister mi yẹn, cream wa náà ló ń sìn. So she's like, àwọn náà ti wá àwọn èèyàn wá. So mi ò gbé kíní yẹn sórí ibi. Èmi àtàwọn Facebook mi, àwọn bọ́yẹ máa flag yẹn, èmi ò like ẹ̀. Tó máa flag ọjọ́ ọlọ́jà mọ́ page mi lára bí mi ò ṣe like ẹ̀. So mi try láti work on something láti mọ bí ṣe máa wá gbé sí láti ṣèpolówó, because Facebook mi mọ̀ kọ́ tẹ́nìkan tẹ̀ tẹ́ pé ṣe náà ní kí wá sanwó. Hope you are guarantee her.
Hope you guarantee you. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Yes, you will love it. You will love it. You will love it. Sister mi tó ra mi tèmi, yes, oh no. Màá bèèrè lọ́wọ́ pé ṣé mo lè dárúkọ wọn ṣá. Tábà ni mo lè dárúkọ wọn, yes. And another sister mi náà tún rà. Màá bèèrè lọ́wọ́ yẹn náà. Wọ́n mẹ́ta ṣá ti rà lórí bí náà dẹ̀ ni mo ti rí wọn. So àwọn náà dẹ̀ wọ́n dẹ̀ sọ fún mi pé àmọ̀rí wà o. Scrub wọn, everything wọn tí mo polówó. Èmi gan mo ẹ mọ̀ ìgbà tí mo fi stop ẹni pé cream wọn ni mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí mo wá fẹ́ gba ìpolówó, ẹni tí mo fẹ́ gba ìpolówó, mo wá drop cream wọn fún 3 months yẹn. Skin mi ò wá lo. Okay, I will buy because of you, thank you. Mi ò wá lo cream ẹni yẹn mọ́. Èmi ò mọ̀ pé kò ń ṣe bẹ́ẹ̀. Èmi wá drop, mo wá lọ lo cream bíbá kí n tó rí skin mi gain padà. Ẹni onícream kọ́kọ́ bú èmi náà. Kọ́ tó ta cream fún mi, wọ́n kọ́kọ́ bú mi. Ẹ wo bí skin yìí ṣe rí. Ah ah, rubbish wo lélẹ̀? I will message on WhatsApp. Okay, thank you. Ṣe ní WhatsApp mi lọ́wọ́? Kó má ẹ mọ̀ pé oríṣiríṣiríṣi ni mò ń lò ó. Ẹ jẹ́ n type tẹ̀lé. Tẹ́ bá ti wá type fún mi, màá wá change padà. Ẹ jẹ́ n type kan sórí bí fún ẹ̀yin tó tẹ́ bá ti message mi lórí yẹn, mi ì mọ̀ lórí náà kẹ́ tó rí mi. Ṣé kò tún ti sá lọ ń bí ṣá? Tẹ́ bá ti wá message mi lórí yẹn, màá wá link ẹ̀ padà sórí títọ̀dọ̀ mi. Mi ì mọ̀ lórí bọ̀, ẹ jẹ́ kí n lọ wò ṣé mo mọ̀ lórí. Kí ni gbogbo ilé ìbá ká má mọ WhatsApp number lórí? Ojoojúmọ́ là ń change number. Bí mo náà ti ń rí náà. Ok, ẹ jẹ́ kí n pin ní number mi. So fún because gbogbo iṣẹ́ ń lò tẹ́ máa ń lò yẹn kò lọ. Èmi ò gbogbo iṣẹ́ máa ń fún yín yẹn. Èmi ò máa ń lo fóònù mi, ń lò kíní pẹ́ bẹ́ẹ̀ yẹn. Normal personal number mi nìkan ló pẹ́ lọ́wọ́ mi. Gbogbo àwọn eléyìí tá bá ti rà in 2 weeks àti sọ àwọn tó ní personal number mi nìkan ló lè bá nọ́mbà ń bá mi sọ̀rọ̀. Ẹlòmíì àmà àìmọye yẹn kọ́ lẹ́ pé mo lè lose contact ẹnìyẹn dẹ̀ dùn mí ṣá. So ẹ jẹ́ kí n pin ẹ̀. Let me pin this number. Mo nìyẹn, mo ti pin ẹ̀ fún ẹ̀yin tẹ́ bá fẹ́ call mi, tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà tẹ́ ṣe lè fi reach mi for now nìyẹn. So tó bá yẹ pé ìtẹ́ mọ̀ tẹ́lẹ̀, gbogbo yẹn ti ṣeré lọ. Èyí tí mo ń lò, ẹ pé ó ti ti another one lélẹ̀. Mo ti mi kí ni ò dẹ̀ da tí bá tún ti eléyìí sìn, ó lè ti yá sí wọn á tún block ẹ̀. €5 là ń rà. Personal number mi ni mo lò ń eléyìí. Eléyìí ò ṣe personal number mi. Eléyìí a máa ń ra €5 ni. A máa ń ṣéǹjì ṣéǹjì ni. Ẹ bá fún wọn báyìí, ọmọ máa yọ yín lẹ́nu ni. Nígbà tí bá rí pọ́ọ̀tù yọ yín lẹ́nu, àmọ́ ya kàn dànù, ya jù dànù. To get me bí ṣe máa ń ṣe nìyí. Báyìí kan tí ń disturb mi, máa ya máa kàn ní pú. Jù sínú ṣáláńgá. Click on. Dàbí bó lè ṣe wà nígbà mi, ẹ bá ti flag ẹ, tí ò bá ti lọ, ẹ lọ sórí inbox mi, ẹ fi nọ́mbà yín síbẹ̀, máa bá yín sọ̀rọ̀. Thank you everyone for your love, for your like, comments. Love you guys. Ẹ má gbàgbé, tó bá di láàárọ̀ ọ̀la, a máa wá ṣe routine wa. Ẹ jẹ́ ká tún lọ wọ̀ wọ́n tó wà ńlá, àwọn tó bá ti ń jà, a máa gbé wọn wá bí. Love you guys. Kiss you. Hello February oh oh oh. Hello February oh oh oh. Hello February oh oh oh. Ẹ̀yin ọ̀rẹ́ mi. Hello February oh oh oh. Hello February oh oh oh. Hello February. Hello February oh oh oh. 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 Hello February. Ẹ̀yin ọ̀rẹ́ mi, happy February ni o. February it don come with violence. February ti come pẹ̀lú violence. Ẹ wo látàárọ̀ mo kàn rẹ́rìn ni pé lẹ́ni on the first. Ẹ́ mọ́yìn mi, kí ló dé? Ah, èmi on the first lẹ wọ́ agbẹ́dẹ̀gbẹ̀rọ̀ lẹ́bẹ̀ ẹ̀fẹ́ fáwọn ẹ̀pà agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ tu. Mọ́yìn mi, pàdí mi lágbẹ́dẹ̀gbẹ̀yọ̀ o.
Bóyá ẹ mọ̀ jẹ́ ẹ sọ fún yín. Pàdí mi ni o. Tẹ́ bá lọ fa àmórí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ everybody, ọ̀rẹ́ everybody ni mí. Pàdí mi la gbédègbẹ̀yọ̀. Mọ́ mi ẹ wá lọ farun ẹ wá agbédègbẹ̀yọ̀. Mo wá wò sàkún yẹn lọ sàkún. Mo ní kí la gbédègbẹ̀yọ̀ lè ṣe fún mọ́ èmi? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ní nítorí pé ẹ má bínú, ẹ jẹ́ mú mi díẹ̀. Ẹ lè wá fún ẹni tó bá ti wá látọ̀dọ̀ yẹn, tó bá ṣe freedom fún. Thank God, èmi wá látọ̀dọ̀ yẹn, èmi adopt ẹ̀yin ni. Thank you, Jai Joseph. Irun agbẹ́rẹ́gbẹ́ ọ̀tẹ́ fàtún yẹn ti pọ̀ jù o. Ṣé rí ẹjẹ́ wọn kọ́ lọ sórí èyí Àjànàkú Akéwì, ọba ń kí yín. Ṣé rí Àjànàkú Akéwì? Ẹ lọ wá àná akéwì mi wà o, ẹ lọ sórí TikTok, ẹ máa rí àwọn bàbá ńlá akéwì. Kò ń ṣe àwọn akéwì fracasi, àwọn akéwì tó ti tọmọ tọmọ B D C D. Akéwì bí ẹyẹ kọlà àjànàkú akéwì yẹn ò ń ṣe irú àwọn akéwì bí ẹyẹ, àwọn akéwì tó fi ń jà ní. This same Àjànàkú tí ẹ̀yin gbéṣẹ́ fún yín, ó ti bú yín rí o. Mo gbọ́ lórí kíní agbẹ́rẹ́gbẹ́ níbi tó ti ń kéwì fún yín. Ẹ béèrè lọ́wọ́ ẹgbà ẹ̀ pé ta ló gbéṣẹ́ fún tó fi bú yín. Nísìnyí ẹ̀yin wá tún wá gbéṣẹ́ fún kó bá yín lọ bú. Wàláì. Wọ́n dà mọ̀ rí ọ̀rẹ́ mi. Àbí pọ̀pọ̀ ní check up yes o. Ti lọ mo ti dá ọ. Mo ti lọ mo ti dé. I love you, happy new month. Mo ti lọ mo ti dé. Ti lọ mo ti dé. Mo kàn máa need the rest. Because we need to rest. 3 days tí mo fi lọ tí mo fi dé yẹn, normal normal pé kí n sáré bẹ̀rẹ̀ iṣẹ́ mo èmi náà mọ̀ mo mọ̀. Ẹ̀ka alẹ́ mẹ́ Fátímọ̀ wọn ọ̀dẹ̀ ẹ̀ka alẹ́ ìyá mi. Adéníkẹ́ ọ̀rẹ́ mi ẹ̀ka alẹ́ mi gan mọ̀ pé yẹ kí n sinmi. Wọ́n àwọn lọ́kàn mi pé ẹ tí wàá máa ṣe kókó. Ẹ tí máa ní important kò máa ń ṣe iṣẹ́ iṣẹ́ iṣẹ́. Ọjà tẹ́ mọ̀ láàrin ẹ̀ lọ́jà tún dé. Ṣẹ́ wà rẹwà mú wà járe Àjọkẹ́ Àdé. Ọjà wa tún dé. Ọjà ẹni ìsìn ọjà tún ti dé. Máa lo one week láti fi stock gbogbo ọjà. Àwọn tàdé máa tún gbọ́jà fún àwọn yẹn náà tún wọ́n ti ń pè. Kẹ́hìndé, ẹ̀yin lẹ Kẹ́hìndé Òdútólù yẹn, wọ́n dẹ̀ náà máa ṣe nàbà wọn máa ń kọ́kọ́ kí mi. Àwọn náà máa ń kọ́ kí mi nísìnyí. Kí ló dé? Ẹ ti ẹ̀ ń tètè gba notification mi mọ̀ nàbí kí ló dé? Àwọn náà máa ń kọ́ gba kọ́ máa kọ́ ká máa ti kí mi báyìí òtítọ́. Ọjà ẹ wò mi ṣe tún dé báyìí. Mi ti ẹ̀bílí kọjá yẹn máa délé ni. Nítorí pé ó di bí next week. Ìgbà míì àwọn kágò yẹn máa ń tètè yá gbà mí, Olúwa ṣeun. Wọ́n tètè ọwọ́ mi yá, ajé mi yá sí wọn lọ́wọ́ lọ́tẹ̀ yìí nìyẹn. So ó yẹ jẹ́ ká máa rojú jọ lọ. Àjẹnu akọ akéwì. Mo láìkì yín dapò aláìmí náà láìkì yín bàjẹ́. Tí mọ́ èmi tó yẹ kó ti bú yín rí lẹ́wọ́ lọ ń gbé jáde. Lẹ́wọ́ ń ṣe Àjànàkú tó jẹ́ pé jọ́ tó bú Queen Eje ayé team ṣẹ́sígbó sí mọ́ èmi. Mọ́ èmi ṣé fúláàgì mi ni? Àmọ́ àdó ọ̀rẹ́ máa yù ṣọ́ fúláàgì mi ni? Mọ́ èmi ẹ má fúláàgì mi o, ìyìn máa bú yín, èmi máa adopt yín mà ní. Ok, ó ṣe ní nẹ́tíwọ̀kì mi ni mo ti sáré tan nẹ́tíwọ̀kì kejì. Ṣé ó ti ṣe lọ́dọ̀ tiẹ̀? Ẹ́ ó sì gbé rẹ́ẹ̀dì yẹn wá. Òkè ó ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀. Èyí náà bá dà pé nẹ́tíwọ̀kì ni. Tó tí ọ̀fẹ́ rí àpò ti lọ bí àtọ̀dọ̀ ẹ ló fà á. Lọ wo kí lọ ní kó pa gbogbo nẹ́tíwọ̀kì yẹn kí n lè ráyè.